Ní apá keje, mo fẹ́ sọ ìtàn ẹni tí à ń pè ní Tìmì of Ẹdẹ. Now, ní ìgbà kan a máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ wípé Yorùbá ti rule àgbáyé rí, wípé ìran Yorùbá ti darí àgbáyé rí. Kì í ṣe irọ́, kì í ṣe irọ́, àti wípé ó wà nínú ìtàn ìkọsílẹ̀ ní Europe. Ní Europe wọ́n fi pamọ́, and wọ́n àwòrán ẹni tí wọ́n pè ní Tìmì yìí, tí ẹ bá dé Róòmù, àwo funfun náà fi ṣàwòrán ẹ̀. So ẹ tí ẹ lè mọ̀ pé èèyàn dúdú ni, ẹ máa rò pé ìran àwọn òyìnbó Róòmù ni, but nínú àkọsílẹ̀ ìtàn wọn lẹ ti máa rí àríṣà yẹn. Wọn ò parọ́ nínú àkọsílẹ̀ ìtàn wọn, ṣùgbọ́n wọ́n fi àwọn àṣírí bò. So àwọn mọ̀ wá dáradára, àwa la ò mọra wa. Àwọn ìran tó mọ àwọn tí Yorùbá ń ṣe dáradára, wọ́n ti kó wọn lẹ́rú lọ sí ìlú Amẹ́ríkà, ìlú Europe káàkiri. So àwọn ìran tó wá ń bọ̀, wọn ò ní àwọn àgbà tí ó lè socialize pẹ̀lú wọn, tó lè fi ẹ̀kọ́ kọ́ wọn, to internalize them, láti jẹ́ kí wọ́n mọ̀ irú ẹni tí wọ́n ń ṣe. So ohun tí àwọn òyìnbó tó wá kó wọn lẹ́rú wá sọ wípé ẹ jẹ́, ìyẹn ló wà lọ́pọlọ àwọn èèyàn. Òun ni àwọn bàbá àgbà wọ̀nyí tí wọ́n jọba, tí wọ́n ṣe gbogbo ẹ̀wọ̀n, àwọn leader wọ̀nyí ni kò yẹ ká surprise nípa wọn, nítorí olórí ẹrú ni wọ́n. Wọ́n kàn wà ní ipò àwọn àgbà ni, olórí ẹrú ni wọ́n. So I can quickly go straight to the history of Tìmì, ẹni tá à ń pè ní Tìmì. Now, lẹ́yìn ìgbà tí Ọ̀yọ́ ti wà dà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tọ́yọ́ wà, òun náà ń pè ní Ọ̀yọ́ Ilé. Ọ̀yọ́ Ilé yìí, boundary ẹ̀ ó dé Jẹ́bà, gbogbo ibi tó ń pè ní Jẹ́bà mọ́ Kogi, mọ́ Àbújá, mọ́ Niger State. Tẹ́ bá wo map Nàìjíríà, gbogbo area abẹ̀yẹn ní Kwara ni o, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni gbogbo bẹ̀. Ìlọrin kàn jẹ́ ìletò tó jẹ́ suburb sọ́yọ́ ni. Even tẹ́ bá dé Jẹ́bà, kẹ́ tó gun bíríìjì wọnú Àbújá lọ́hùn-ún, ẹ máa rí àwọn ògiri tó jẹ́ pé ògiri tí àwọn ìran Yorùbá mọ, tí wọ́n mọ, that is fence border ilẹ̀ Yorùbá sí ọ̀dọ̀ àwọn Ìbàrìbá lọ́hùn. Now, àwọn Ìbàrìbá yẹn nísìnyí, àwọn Fúlàní tí wọ́n ti gba gbogbo ilẹ̀ wọn láti Sokoto, wọ́n ti wọ Niger State, wọ́n ti gba gbogbo ilẹ̀ wọn. So kẹ́ lè mọ ibi tí Ọ̀yọ́ tó ní tó tẹ̀dé. So ibi tọ́yọ́ wà nísìnyí tá à ń pè ní Ọ̀yọ́ State, after many years ni tí Fúlàní lé wọn ní Ọ̀yọ́ Ilé, wọ́n tẹ̀dó sí Ọ̀yọ́ Ìgbòho. Lẹ́yìn náà wọ́n jagun lọ́yọ́ Ìgbòho. Aláàfin Àtìbà, Àtìbà náà pa Aláàfin Àtìbà, òun ló gbé wọn wá tẹ̀dó sí Ọ̀yọ́ tó wà nísìnyí. Èyí tó jẹ́ pé àwọn tó ràn lọ́wọ́ jagun nígbà yẹn, wọ́n tún tẹ̀, wọ́n tẹ̀ lọ sí àwọn ibi tá à ń pè ní Warri, àwọn Ìṣẹ̀kírì. So ìran Yorùbá ní gbogbo wọn. So Aláàfin Àtìbà òun ni ó kọ́kọ́ fi Olú Warri jẹ ọba ní Warri. So Aláàfin Àtìbà ló kọ́kọ́ fún Olú of Warri ládé lọ́hùn. Now, so but nígbà tí Ọ̀yọ́ ṣì wà ní Ọ̀yọ́ Ilé ni Kó tó di pé eléyìí ní nǹkan eléyìí ṣẹlẹ̀ nípa Tìmì. Now, àwọn ìran kan láti Ifẹ̀, wọ́n máa, especially àwọn oníṣègùn, yeah, oníṣègùn, medical doctors, wọ́n máa ń ṣàwo jìnnà réré. Wọ́n máa ní èèyàn ṣàwo, wọ́n tọ́ bá ní èèyàn ṣàwo jìnnà, wọ́n research lọ. So wọ́n máa ní pé wọ́n ṣe awo jìnnà réré, wọ́n research lọ sí òkè. So ó ní ìkan lára àwọn bàbá yìí pọ̀ tó jẹ́ ìran nínú àkọsílẹ̀, ìran ọmọ Ọbàtálá ni. So láti Ifẹ̀, wọ́n ṣàwo jìnnà réré lọ sí ibi tó ń pè ní Tripolitania yìí, ibẹ̀ là ń pè ní Libya, Libya lóde òní. So Tripolitania yìí, ó jẹ́ western part of Egypt province, Egyptian province. So ní òde òní, à ń pè ní Libya. So a dẹ̀ mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ náà ní capital, wọ́n ń pè ní Tripoli, but láyé ìgbà yẹn, Tripolitania wọ́n ń pè wọ́n. So bàbá yìí ṣe awo jìnnà lọ sí area ibẹ̀ yẹn. It was called Western Egyptian province. So ó jẹ́ oníṣègùn, ó jẹ́ oníṣègùn. Then orúkọ wọn ní Ṣẹ̀wẹ̀rọ̀. Orúkọ wọn ní Ṣẹ̀wẹ̀rọ̀. Ṣẹ̀wẹ̀rọ̀, ó
Ẹ bá wa share ètò yìí.
Ó túmọ̀ sí nǹkan tí Ọlọ́run fúnra ẹ̀
Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ̀yin ọmọ aládé.
tó ṣẹ̀dá rán wá sílé ayé. That's the meaning Ṣẹ̀wẹ̀rọ̀. That means tí ìṣẹ̀dá Ọlọ́run dàyé Lódùmarè ó ṣẹ̀dá ẹ̀ ó wá specially rán wá sílé ayé, messenger of Elédùmarè.
Àrólò Oòduà, mo kí yín, ẹ káàbọ̀ ńbẹ̀ o, ẹ káàbọ̀ o, brọ́dà mi. Ẹ ṣeun àná o.
Ṣẹ̀wẹ̀rọ̀, ìránṣẹ́ Elédùmarè.
God bless you, sir.
That's Ṣẹ̀wẹ̀rọ̀.
Ẹ ṣé o.
So that's the meaning of the name. So
Ọláwọyìn, ẹ káàbọ̀ sórí ètò.
So orúkọ bàbá yìí nìyí. So now, báyìí, ní ibi tó ti ń gbé ní Tripolitania, tó ti ń ṣiṣẹ́ ìṣègùn níbẹ̀, òun ló ti pàdé arábìnrin kan tó jẹ́ ọmọ ọba ìlú Italia, Italy, ibi tá à ń pè ní Italy lénìí, Italia. So gẹ́gẹ́ bí àkọsílẹ̀, ogun emperor tó jẹ́ last níbẹ̀ tó ń fẹ́ fẹ́ lòmíì jẹ. So ogun yìí, òun ni ó mú wọn lé gbogbo àwọn ìran ọmọọba ti tẹ́lẹ̀ kúrò, tí arábìnrin yìí sì jẹ́ ọmọọba. Ṣùgbọ́n ogun yẹn, ó ṣe obìnrin yẹn yánṣanyànṣan, ó wound ẹ̀. Jagunjagun náà ni wọ́n, obìnrin ni àbọ́kùnrin ni, wọ́n máa ń jẹ́ jagunjagun. So ó wá escape láti Italy wọ ibi tá à ń pè ní Libya lóde òní, Tripolitania. Ó escape wọbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti gbé wá sọ́dọ̀ bàbá yìí, Ṣẹ̀wẹ̀rọ̀, tó jẹ́ ìran ọmọ Yorùbá. Bàbá yìí ló wá tọ́jú ẹ̀ títí títí tí ó fi gbádùn. Orúkọ ẹ̀ ní Lucius, èyí tí Yorùbá ń pè ní Ìlúsì. Ìlúsì ni wọ́n pè é gẹ́gẹ́ bí ahọ́n Yorùbá. So now, tí ẹ bá ka ìtàn ní Róòmù, gbogbo nǹkan tá à ń sọ yìí náà ni ó wà ní àkọsílẹ̀ níbẹ̀ tí wọ́n dẹ̀ pè lédè wọn. Now, bàbá yìí ló wá padà fẹ́ arábìnrin tó tọ́jú yìí nígbà tó rí ọjọ́ iwájú ẹ̀ àti pé ìran ọmọ ọba ni. Now, ọmọ tí bàbá Ṣẹ̀wẹ̀rọ̀ bí, máa sọ bó ṣe jọba, but òun ni ó jẹ. Ọmọ tí bàbá Ṣẹ̀wẹ̀rọ̀ bí, òun ni Òun ni wọ́n pè ní Tìmì, òun là ń pè ní Tìmì. So màá ṣàlàyé. Now, ní English wọ́n kọ, "There was a Roman emperor that ruled entire Europe." Wípé ọba aláyé kan ó wà tí ó jọba lórí gbogbo ilẹ̀ aláwọ̀ funfun, Áfíríkà, ilẹ̀ aláwọ̀ dúdú, and Asia, àti ìran àwọn aláwọ̀ pupa. Towards the end of the reign of emperor in Rome, tí ní àkókò tí àkókò àwọn ọba tí ó máa parí ní Róòmù. So òun ni the last emperor of Rome, and he's a black man, a Yoruba for that matter, a Yoruba descendant for that matter. Tẹ́ bá lọ ka history yẹn ní Europe, wọ́n máa sọ fún yín pé that is true, kì í ṣe ọmọ Italy, kì í ṣe aláwọ̀ funfun, wípé aláwọ̀ dúdú òun dẹ̀ ni ó jọba last ní Rome, the last emperor. Now, his name is Sẹ́pòtìmì Ṣẹ̀wẹ̀rọ̀. Orúkọ ẹ̀ nìyẹn, Sẹ́pòtìmì Ṣẹ̀wẹ̀rọ̀. Bàbá ẹ̀ ní Ṣẹ̀wẹ̀rọ̀, so orúkọ ẹ̀ ní Sẹ́pòtìmì. But ní Yorùbá, a kàn máa ńlá láti porúkọ gígùn, a kàn ní Tìmì, Tìmì, Tìmì.
Ẹ̀yin èèyàn mi, òun lẹ́ ń wò lójú fọ́nrán yìí o. Ẹni tí bàbá wa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ló wà lójú fọ́nrán yìí o.
Orúkọ ẹ̀ ní Sẹ́pòtìmì Ṣẹ̀wẹ̀rọ̀. Orúkọ bàbá, an African indigenous of the Yorùbá. Now, ní ayé ìgbà yẹn, kì í ṣe Yorùbá náà ń pe gbogbo wa gẹ́gẹ́ bí ìran. Ọ̀yọ́ nìkan ni wọ́n ń pè ní Yorùbá, but wọ́n trace ẹ̀ gẹ́gẹ́ bí ìran tó wá láti Ilé Ifẹ̀. Now the Latin Vulgate pronounce his name Septimius Severus. Wọ́n ní èdè àwọn Róòmù, wọ́n pe orúkọ ẹ̀ Sẹ́pùtìmì Sẹ̀wẹ̀rọ̀, wọ́n pè é ní Septimius Severus nítorí àwọn Latin wọn yìí lè pe W, wọ́n á máa pe W bíi V. Àwọn nígbà tó fẹ́ pe Yahweh náà ní èdè àwọn ọmọ Ísírẹ́lì, Yahweh, àwọn ló pè ní Jehovah. Yahweh ni wọ́n fẹ́ pè tán ní Jehovah because àwọn lè pe W, àti pé àwọn vowel máa ń wà nínú ahọ́n wọn, but àwọn bàbá wa láfíríkà ń bí àtàwọn ọmọ Ísírẹ́lì, wọn ní vowel, consonant náà fi ń pe ọ̀rọ̀. So these are just the assonance of those pronunciations. So Sẹ́pùtìmì Sẹ̀wẹ̀rọ̀, òun náà pè ní Septimius Severus. Now, mo dẹ̀ sọ, mo ní whose mother is from a royal family in Italia. Bó ṣe wà nínú àkọsílẹ̀ wọn náà nìyẹn. Married to Sẹ̀wẹ̀rọ̀ and offspring, married to Sẹ̀wẹ̀rọ̀ and offspring of Ọbàtálá, living in the Ife province of the West Africa. Now sojourn in Tripolitania. Aha. Tripolitania, nowadays called Libya. The name of his mother is Lucius. In Yoruba pronunciation, Ilusi. And some of his descendants migrated. Hello, yeah, network, eh? Yeah, and some of his descendants migrated up to North Africa to assist him. And also, some of his descendants migrated down to West Africa during the Aláàfin of Ọ̀yọ́ to assist him. So àwọn ìran wa wọ́n tàn káàkiri bẹ́ẹ̀ yẹn ni. So tí Aláàfin Ọ̀yọ́ bá ti nílò ìrànlọ́wọ́ ogun, wọ́n á send àrokò síbi táwọn ìran wọn wà. Àwọn ìran yìí ló máa rán ọmọ ogun Ní Bẹ̀nẹ̀, gbogbo èmi ní Àjàṣẹ́ yẹn, àwọn Yorùbá ni wọ́n, gbogbo ìran Bẹ̀nẹ̀ yẹn náà, a ní gbogbo wọn níbẹ̀, Onípópó, Alákétu, gbogbo wọn Yorùbá ni a ní. Gbogbo bẹ̀yẹn náà ń pè ní orúkọ tán máa tán pè bẹ̀yẹn ní àtijọ́. Màá rántí orúkọ tó ń pè gbogbo ibẹ̀ yẹn. Then tún wọ́n ní frontiers ní ibi tá à ń pè ní Ghana lénìí. Wọ́n ń pè ní, àwọn náà ní pè ní Ashanti. Ibẹ̀ ni à ń pè ní Ashanti. Ashanti, Ghana ló wà, Ashanti. Òun ni Yorùbá ń pè ní Ashanti. Ọ̀tẹ́ tí wọ́n tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní wọ́n rán lọ sí ọ̀run Ashanti. Wọ́n fi ń describe bí ibẹ̀ yẹn ṣe jìn sí, wípé Ashanti jìn, ó jìn, ó jìn sí Ifẹ̀, ó jìn sí Ọ̀yọ́, but Yorùbá have frontiers there. Yorùbá have frontiers there. So Ashanti Yorùbá ń pè é, but wọ́n ó jìn, wọ́n ní frontiers níbẹ̀. Then gbogbo ibi Benin, Togo yẹn, Togo, Benin, wọ́n ń pè yẹn ní màá sì rántí orúkọ bẹ́ẹ̀. So that's it. So wọ́n ṣe bí Yorùbá ṣe ní káàkiri nìyẹn. So wọ́n ní North Africa náà, ní ibi tí tá à ń pè ní Tripolitania, níbi tí bàbá Ṣẹ̀wẹ̀rọ̀ wà. So àwọn náà ló máa ń wálé wá ṣèrànlọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. So that's it now. But nígbà tí Aláàfin tó fi àbúrò Sẹ́pòtìmì, òun ni olórí ogun tó wálé nígbà tí Ọ̀yọ́ nídìí ìrànlọ́wọ́, tó kó àwọn ọmọ ogun wá help, tó kó àwọn ọmọ ogun wá help Ọ̀yọ́. Ẹni tó darí ogun yẹn wá láti North Hemisphere, òun náà ń pè ní Gbẹ̀ta. Gbẹ̀ta, tẹ́ bá lọ wo write up àwọn òyìnbó, ohun tó kọ síbẹ̀ náà nìyẹn. Òyìnbó kì í jẹ́ Gbẹ̀ta, òyìnbó kì í jẹ́ Gbẹ̀ta. Ohun tó kọ síbẹ̀ náà nìyẹn. Gbẹ̀ta lórúkọ ẹ̀. But Sẹ́pòtìmì, that is Tìmì, òun ni ó rán wọn kó lọ ràn wọ́n lọ́wọ́ nílé, because Sẹ́pòtìmì is already emperor at that time. Má sọ̀rọ̀ bó ṣe di emperor and co. He already emperor in Rome and gbogbo Europe at that time. Gbẹ̀ta, òun ni àbúrò ẹ̀ tó lọ. Gbẹ̀ta ni àbúrò ẹ̀ tó rán pẹ̀lú àwọn ọmọ ogun láti ran Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́. Network yẹn ló ń break o. So now, nígbà tí wọ́n jagun ṣẹ́gun tán, tí Gbẹ̀ta, tí Ọ̀yọ́ wá fún ní Ọ̀yọ́ fún ní ibi tá à ń pè ní Ẹdẹ lénìí láti ṣe àbójútó. Gbẹ̀ta yẹn ni ó wá jọba níbẹ̀, ni wọ́n ṣe pé orí adé ẹ̀ ní orí adé ẹ̀gbọ́n ẹ̀, because wọ́n ò mọ̀ bóyá ó ń padà bọ̀ wálé or not. So náà ṣe fún ní Tìmì, that is Tìmì, ẹ̀gbọ́n ẹ̀ ló ń jẹ́ Tìmì tó ń jẹ emperor ní Europe. Òun náà ṣe fún ní title ẹ̀gbọ́n ẹ̀ yẹn, Tìmì of Ẹdẹ. Ẹ̀gbọ́n ẹ̀ ní Sẹ́pòtìmì, òun ní Tìmì of Ẹdẹ. So àwọn ìran ọmọ Yorùbá wà ní ibi tá à ń pè ní UK lénìí. Màá sọ bó ṣe jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé òyìnbó ni gbogbo wọn, tó jẹ́ pé òyìnbó ni gbogbo wọn lóde òní. Ẹ máa mọ̀ nítorí wọ́n ní àṣà bíi Áfíríkà, àṣà bíi Áfíríkà wọ́n ní, ṣùgbọ́n òyìnbó ni wọ́n. Ṣùgbọ́n òyìnbó ni wọ́n, wọn ì ṣe British, wọn ì ṣe English.
All right, so let me continue now. Now, he was named Sepotimi, or he was named Sepotimi because Sewero, his father, asked his creator about his life through Odu Ifa. Odu Ifa and astrological tools. And he was told that the baby will obtain the royal throne, which was the birthright of her mother, in which she was denied. So Odù Ifá sọ pé ọmọ tán bí yìí pé ó máa jẹ ọba èyí tí tó tọ́ sí ìdílé ìyá ẹ̀ tí ìyá ẹ̀ sá. Also, that the baby will leave the territory of his father, ìyẹn Tripolitania, ibi tán wà, and reign in far countries, wípé ó máa ní òkìkí ní ìlú tó jìn réré, wọ́n ti máa gbọ́ ìró ẹ̀. So èyí ò dùn mọ́ bàbá ẹ̀ nínú, Sẹ̀wẹ̀rọ̀. This does not go well with Sẹ̀wẹ̀rọ̀, but Lucius, his mother, was happy with it. Inú ìyá ẹ̀ dùn wípé a ọmọ yìí máa dàgbà, á kọ̀yà fóun, á gba ẹ̀tọ́ tí bàbá òun padà lọ́wọ́ àwọn aráàlú wọn lọ́hùn. So and ó ní àwọn ètùtù tán ní kán ṣe, appeal to the spirit to guide the baby through growth to the path of achieving his destiny. So ìyá ẹ̀ ló wá lọ ṣe àwọn ètùtù yẹn. Ohun tá à ń sọ nìyẹn, abiyamọ obìnrin, àwọn ní àwọn ipa ńlá kó lórí ọmọ, especially ọmọkùnrin. Àwọn ìyá wọ́n máa ń like àwọn. So ìyá ẹ̀ ló lọ ṣe gbogbo àwọn nǹkan yẹn by taking the Roman throne in her lifetime, wípé á lè ṣe é ní ojú ẹ̀mí òun, in which he has been hijacked for Caesar. So wọ́n gbà á lọ́wọ́ wọn fún ìran Caesar lineage alone for many years tí wọ́n ti ń lò fún ọdún. So kì í ṣe Caesar ló ń jọba ní Róòmù tẹ́lẹ̀. So wọ́n ó débì kan ni àwọn Caesar gbà, wọ́n wá ń sọ di wọ́n wá sọ. So wọ́n wá sọ orí adé wọn di Caesar, Circus àwọn Caesar wá ń jọba lọ. So dynasty yẹn change, so òun fẹ́ gba dynasty yẹn padà. Now, Sepotimi, which is Septimius, was the first African born Roman emperor, born on the 11th of April 145 AD. Ní à ń dé bó ṣe wà ní àkọsílẹ̀ ní Róòmù náà nìyẹn. Born on the 11th of April 145 AD in Tripolitania, which is Tripoli, nowadays Libya. His father was an African indigenous of the Yoruba nowadays, an herbal medicine practitioner, Oníṣègùn in Yoruba language. Moreover, his father was considered Punic, being that he is not an Italian indigene. Ṣẹ̀rí bó ṣe wà nínú àkọsílẹ̀ ní bó ṣe wà lákọsílẹ̀ ní Europe, ní Rome náà nìyẹn. Bàbá ẹ̀ kì í ṣe ọmọ Italy, Italian, wípé aláwọ̀ dúdú láti inú Áfíríkà ni. So they call him Punic. So, but his mother was an Italian and a royal family. Alright.
So during his first exposure to Roman imperial palace, to royal dinner, he came in which indigenous regalia of the Yoruba Africa. Agbádá ni ó wọ̀. Ìran Yorùbá ló ń wọ agbádá. So agbádá ni bàbá ẹ̀ rán fún ló wọ̀ lọ sọ́hùn. Àwọn ọ̀hún ò dẹ̀ ń wọ agbádá, wọ́n kàn máa ń faṣọ jura ni. So ó wá yà wọ́n lẹ́nu for the first time wípé then nígbà tó ti ń dàgbà tó wá sí tó wá ṣe ẹ̀ wọ́n pe meeting gbogbo àwọn ọmọ orí adé lọ́hùn ní ìyá ẹ̀ fi rán lọ sọ́hùn. So nígbà tó dọ́hùn ló wọ agbádá dọ́hùn. Ẹ lè mọ̀ pé ibẹ̀ yẹn náà ò jìn síra wọn, Mediterranean Sea ló láwọn, wọ́n máa gun ọkọ̀ orí omi kọjá náà ni. So nǹkan ṣẹlẹ̀ ní lára meeting yẹn tí ọba emperor kan pè wọ́n gbogbo wọn láti dá àwọn ọmọ orí adé ìlú mọ̀. So ó ní àga tí wọ́n gbé lẹ̀ tí wọ́n jókòó sí. So òun kò mọ̀ọ́mọ̀, àga tí emperor Róòmù fẹ́ jókòó sí gangan òun lòun wá lọ jókòó sí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ta lólobó pé tó dìde pé ibẹ̀ yẹn ni kó lọ jókòó sí, pé ọba gangan ló ń jó máa jókòó síbẹ̀. So àwọn olóye nígbà yẹn wá ń wò ó wípé tẹ́nì fi ṣèṣì jókòó sí àga orí adé, ó máa jókòó, ó máa jẹ ọba lórí Europe lọ́la. Ìgbà ni àwọn yẹn ti fojú sí i lára. So ó lọ sí iléèwé tó ń kọ́ nígbà yẹn ní Róòmù. He was selected in 169 AD and he took on the office that year December and served. So ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ní ààfin ní iye ọdún tá a sọ yẹn. Thus, Septimi, which is Septimius, officially enter into Senate in Rome. Ó wá nígbà tó ti ń ṣiṣẹ́ láàfin títí títí ó di senator níbẹ̀. At his second term, he was to serve in the province of Baetica in the southern Spain. Ibi tá à ń pè ní Spain lénìí, òun làwọn ń pè ní Baetica nígbà yẹn. So wọ́n rán Sẹ́pòtìmì kó tún lọ ṣe adarí níbẹ̀, kó lọ ṣe adarí níbẹ̀. Nígbà tí ohun tó ṣe dáa ó tù wọ́n lójú ńbẹ̀. Ó padà wá sí Rome láti tún wá ṣiṣẹ́ sin ààfin. He received news of his father's death. Bàbá ẹ̀ kú láti ṣẹ̀wẹ̀rọ̀ ní Tripolitania ní Libya bí Libya. So therefore, so bàbá ẹ̀ kú ní Tripolitania ní Áfíríkà bí. So therefore, he visit Africa for the last time to settle the affairs of his family. So the last time tó máa wá sí Áfíríkà òun ni ìgbà òkú bàbá ẹ̀ ní ibi tá à ń pè ní Libya lénìí, Tripolitania, ló wọ Áfíríkà kẹ́yìn. Therefore, he visit Africa for the last time to settle the affairs of his family. So Sepotimi, which is called Septimius, name given by his father, means to bring position or throne near to me. To bring position or throne near to me.
Ìtumọ̀ orúkọ ẹ̀ nìyẹn, Sẹ́pòtìmì, láti mú ipò tàbí ìtẹ́ súnmọ́ mi. And this is because nígbà tí wọ́n bí bàbá ẹ̀ ló dífá tí wọ́n sọ wípé ó máa ní òkìkí tó máa jọba láti ìlú tó jìnnà réré. So bàbá ẹ̀ mọ̀ pé ọmọ yẹn máa jẹ́ orí adé. So since his father knew from his birth that he will reign from afar countries, yeah. So gẹ́gẹ́ bí nǹkan kọ̀ nìyẹn. So bàbá ẹ̀ ló ti mọ̀, màmá ẹ̀ ló wá lọ ṣe àwọn ètùtù ohun tó máa gbà kí destiny ẹ̀, kí Elédùmarè kó guide ẹ̀ kó lè mú ṣẹ. So now, after emerging victorious from a period of civil war, Septimius Severus, that is Septimius Severus, so bí àwọn òyìnbó ṣe ń pè é nìyẹn, became Roman emperor and expanded the border of the empire to the new height. Ó lè jẹ́ emperor Róòmù nìyẹn nígbà tí ogun dàpọ̀ Róòmù, tí emperor bẹ̀ kú, tí wọ́n wó Róòmù kalẹ̀, òun ló wá gorí ìtẹ́ tó di Róòmù mú. Ó jẹ́ emperor yẹn, ó wá ń settle àwọn ìlú ní Europe káàkiri, ó ń settle wọn, ó ń settle wọn. So àwọn ọmọ Yorùbá ní a mọ ìlú tò, a mọ ìlú tò. We are not anarchists. We are not anarchists. So then bó ṣe jẹ́ emperor nìyẹn. Now he ushered in a period of imperial transformation and founded a new dynasty. Yeah. He founded a new dynasty. So òun ló fi òpin sí dynasty Caesar. Caesar end, tó wá gbé ìtẹ́ tiẹ̀ síbẹ̀ tó ń pè lórúkọ míì. Caesar ò túmọ̀ sí ẹnìkan, àwọn group Caesar ni wọ́n. Ẹni tó bá ti jọba, wọ́n máa pe orí ìtẹ́ yẹn ní báwa ṣe ń pe ọba ọba, àwọn ń pe gbogbo orí ìtẹ́ yẹn ní Caesar, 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 Caesar. So wọ́n nígbà tí gbogbo anarchy àwọn Caesar tó end, irú ìta à ń ṣe ní Nàìjíríà ń sìn, APC, PDP, bẹ́ẹ̀ nìkan jẹ́ president APC. So ó fi òpin sí kíni, ó wá, òun ló wá jẹ́ the last emperor tó neutral sí Caesar ní orúkọ ẹ̀. And now, Septimius was educated in Greek and Latin, but yet he was a superstitious man. Ìtọ́ ṣe pè ní superstitious ní nítorí pé ó àwa Yorùbá, ó believe in àwọn spirituality, odù Ifá, kárúbọ, ká ṣe kìíní, so they call him superstitious man. And téèyàn bá hùwà nǹkan, ó lè rí nǹkan at times ẹ̀ á fi mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀, á ní bí àwọn Yorùbá ṣe máa ní ara fún yàn àbí àpẹẹrẹ hàn tàbí àrokò ń sọ àwọn nǹkan bẹ́ẹ̀. Àwọn òyìnbó ò mọ̀ túmọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. So òun máa ń rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, á máa mọ ìtumọ̀, á máa interpret. So wọ́n ní superstitious man ni. Wọ́n ò sọ láti tàbùkù kan o, but wọ́n sọ láti fi ṣàlàyé irú èèyàn tó jẹ́ ni. Ẹ bá ka ìtàn ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì ní Europe ní bó ṣe gbọ́ ẹ̀kọ́ náà nìyẹn. And fond of astrology, that means ó máa ń ṣe ìtú, so ó máa ń ṣe ìtumọ̀ ìràwọ̀ àti odù Ifá, ó máa ń interpret ohun tí ìràwọ̀ ń sọ tàbí odù Ifá ń sọ. That's astrology. The number of omens he introduced and taught from his earliest time in Rome. Ó kọ́ àwọn ará Rome ní ìtumọ̀ àrokò. Ìtumọ̀ àrokò. Tẹ bá rí nǹkan báyìí, tẹ bá rí nǹkan báyìí ló ń sọ. Tẹ bá rí nǹkan báyìí, ó kọ́ wọn. Then ó kọ́ wọn ní ìtumọ̀ astrology àbí tí àwọn òṣùpá àti oòrùn, ìràwọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀, bí a ṣe máa mọ ohun tó ń sọ, ohun tí ọjọ́ ń sọ. Ó kọ́ wọn in his earliest time tó jẹ́ emperor. Due to his indigenous background as a Yoruba from Africa, And this added to his elevation. Èyí wá jẹ́ kí àwọn ará Róòmù kí wọ́n fẹ́ràn ẹ̀, kí wọ́n pọ́nlé, kí wọ́n pọ́nlé. So tó bá yọ, wọ́n máa ń fún ní ọ̀wọ̀. Ó settle gbogbo ogun tó ṣẹlẹ̀ ní Europe. Then Septimius Severo, Septimius Severo met his wife in 180 AD. So these are long story. Ó fẹ́ ìyàwó. So he married in one. They had their first son in 4th of April 188 AD, being a future emperor by name Caracalla. Now, ṣé òyìnbó ló ń jẹ́ Káràkálà? Tẹ́ ẹ bá ka ìtàn yẹn ní èdè òyìnbó, ohun tó máa kọ, wọn ò parọ́, Káràkálà náà ni wọ́n kọ síbẹ̀. Káràkálà náà ni wọ́n kọ síbẹ̀. So ẹnìkan bá pè é bóyá Kárakáàlà, èdè ahọ́n òyìnbó ló fi ń pè. Ìran Yorùbá ní Káràkálà ní orúkọ ọmọ àkọ́bí Tìmì, but also known
Ẹ̀yin èèyàn mi,
also known in Rome as Bassianus.
ẹ bá mi share ètò yìí.
Kẹ̀kẹ́ lè mọ̀ pé kì í ṣe èdè wọn, Káràkálà kì í ṣe èdè wọn. So wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè lédè tọ̀dọ̀ tí wọ́n Bassianus. Bọ̀ orúkọ ẹ̀ ní èdè ọmọ Yorùbá tí bàbá ẹ̀ fún is Káràkálà. Òun náà dẹ̀ ni wọ́n kọ síbẹ̀ pé ọmọ sẹ́pì, ọmọ Tìmì, Káràkálà, Káràkálà, because ó mọ̀ wípé àlejò ni wá. Ó mọ̀ wípé àlejò ni wá láyé. So ọmọ tó bí òun ni ní ayé tá a wà yìí, tá a wá jẹ́ àwa nájà ni ó ní kárà ó kálà, ká ṣe àṣeyọrí, òun ni ìtumọ̀ èyí. Now, then mo sọ pé Sẹ́pòtìmì, Septimius Severus younger brother, àbúrò ẹ̀, is called Gbẹ̀ta. Gbẹ̀ta yẹn was also appointed. Gbẹ̀ta, younger brother of Sepotimi, was also appointed as governor in one of the Roman province, Lower Moesia, through his brother influence, Septimius Severus, is Septimius Severo. So ó fi ṣe olórí àwọn gómìnà ibì kan tá a pè ní Malaysia. So Gbẹ̀ta yìí, òun ni ti Sẹ́pòtìmí rán kó lọ ran Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, kó káwọn ọmọ ogun wa ràn lọ́wọ́. Nígbà tó ogun yẹn ṣẹ́, òun ni wọ́n settle sí Ẹdẹ. Tó Gbẹ̀ta yìí ló jẹ ọba àkọ́kọ́ lẹ́dẹ. Bọ̀ wọ́n ṣe pé orí adé yẹn ní orí adé ẹ̀gbọ́n ẹ̀, orí adé ẹ̀gbọ́n ẹ̀ tí ó ràn wá, Tìmì. Òun náà ṣe ń pe orí adé yẹn ní Tìmì of Ẹdẹ. Ẹni tó kọ́kọ́ jẹ ọba níbẹ̀ òun ní Gbẹ̀ta, àbúrò Tìmì gidi. But Tìmì gangan ò sí nílé, kò sí láfíríkà. Tìmì gangan wà ní Europe, òun ló jẹ emperor Europe. Òun ni Yorùbá ṣe ń sọ lénìí pé Yorùbá ti rule àgbáyé rí. So and then kó tó di pé mo parí, Sẹ́pòtìmì ó create peace between his dynasty àti àwọn ìran group Caesar níbẹ̀. So he then try to Septimius Severus, Septimius Severus, knowing that he is an African descendant, wanted a long and lasting dynasty of his lineage in Rome. So he then tried to link his name to Caesar's lineage by adopting his Italian friend's title, calling himself Imperator Caesar Lucius Septimius Severus Pertinax Augustus. So wọ́n fún ní oyè yẹn láti dè é wípé àtòun o àti ti Caesar o, ìtẹ́ kan náà ni wọ́n, so that ìran Caesar, so àwọn ìran Caesar ò ní gbéra lọ́la láti pín kingdom ẹ̀ sí méjì. So ó ṣe yẹn, ó ṣe ìbárẹ́pọ̀ yẹn. Then now the final one, that in 208 to 210 AD, Sẹ́pòtìmìṣẹ̀wẹ̀rọ̀, he relocated to Britannia, bí tá à ń pè ní Britain lénìí, they call them Britannia, and settle the war issues of the southern Scotland, therefore restore peace in England and Scotland. Nígbà yẹn, ogun ń ṣẹlẹ̀ láàrin àwọn Scotland àtàwọn England. Ogun ń ṣẹlẹ̀ láàrin àwọn England àtàwọn Scotland. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀, àwọn Scotland yẹn gan, wọ́n ti fẹ́ pa gbogbo àwọn English tán. Gbogbo àwọn Scotland lókè, wọ́n ti fẹ́ pa gbogbo àwọn English yẹn tán. Àwọn òyìnbó England tó wá colonize wa yìí, tó wá colonize àwọn Scotland ti fẹ́ pa gbogbo wọn tán. So Sẹ́pòtìmìṣẹ̀wẹ̀rọ̀, òun ni ó gbéra láti Rome ló lọ parí ìjà yẹn. Ó lọ kógun lọ síbẹ̀ láti parí ìjà yẹn. Now he built the ancient city of Eboracum. Tẹ àwọn tó wà ní UK, wọ́n mọ ibi tó ń pè ní Eboracum. So àwọn tó wà ní UK, wọ́n mọ ibi tó ń pè ní Eboracum or Eboracum. Wọ́n mọ ibi tó ń pè bẹ́ẹ̀ ní UK. Sẹ́pòtìmìṣẹ̀wẹ̀rọ̀ ló kọ́ ibẹ̀ yẹn, ló build city yẹn. City yẹn ló wá la Scotland àti England nísàlẹ̀. So ó pààlà sí wọn láàárín so that àwọn Scotland ò ní lè kọjá wá mọ́. Àwọn England náà ò tún lè padà sọ pé àwọn fẹ́ lọ jagun lókè mọ́. So he build that barrier láti kọ́ ibẹ̀ yẹn. Òun ní ibẹ̀ yẹn náà ni wọ́n ń pè ní York City ní UK. Tẹ bá mọ àwọn tó wà ní UK, àwọn òyìnbó tó wà níbẹ̀ sọ wípé ọmọ Áfíríkà aláwọ̀ dúdú, especially ọmọ wọ́n dárúkọ ẹ̀ wípé ìran Yorùbá òun ló build York City ní UK. Àwọn ọmọ England máa ń sọ, àwọn UK máa ń sọ wípé yẹn, so wọ́n mọ̀ wá, àwa la ò mọ́ra wa. Àwọn England, àwọn UK, wọ́n máa ń sọ, àwọn òyìnbó yẹn, wọ́n á ní, ah, Yorùbá people, pé ìran Yorùbá, pé àwọn tó kọ́kọ́ jẹ́ first banker, tó jẹ́ olókìkí, tó jẹ́ first banker tó ṣoríire ní UK, wípé láti York City ni, wípé àwọn ìran Yorùbá dẹ̀ ni wọ́n build York City, àwọn ló kọ́ ibẹ̀. So wọ́n mọ̀ wá tipẹ́tipẹ́ pé ìran Yorùbá. So àwọn York City, wọ́n mọ̀ wá tipẹ́tipẹ́. So àwa la ò mọra wa. So òun ló build York City yìí ní Eboracum. Now being one of the greatest Roman emperor who also conquered Britain for Rome, Septimius Severo, known as Septimius Severus, lived the rest of his life in Britain, that is Britannia, in Britain. And when he was old, he died in his city, York City, ní Eboracum, in United Kingdom. Ibẹ̀ náà sin sí. And his place of burial is in Castle Saint Angelo in Rome.
Wọ́n kọ́ ibi tí a pè ní Castle St. Angelo yẹn in Rome ní Italy. Wọ́n kọ́ láti ṣe ìrántí ẹ̀ ni, but ibi tí wọ́n sin sí gangan, orórì ẹ̀ tán sin sí gangan, UK ló wà. UK ló wà, ibi tó UK ló wà, ìlú tó dá sílẹ̀ ní UK wọ́n pè ní Eboracum or York City. Ibẹ̀ ni wọ́n sin sí. Ibi tó dẹ̀ sin sí bí museum báyìí ó wà níbẹ̀ tí àwọn òyìnbó mọ̀ wípé aláwọ̀ dúdú ni, ọmọ ilẹ̀ Yorùbá dẹ̀ ni. But tọ́ bá ní kó gbé àwòrán ojú ẹ̀ wá ní Róòmù, àwòrán ojú aláwọ̀ funfun ni Róòmù máa gbé wá, but wọ́n mọ̀ wípé aláwọ̀ dúdú ni. Òun dẹ̀ ní last emperor of Rome. Okay. So, being the only African emperor of Rome that ever lived from Yoruba descent, remnant of his family are Britons today. Gbogbo àwọn ìran ẹ̀ tó jẹ́ àwọn ọmọ Ẹdẹ, àwọn ọmọ Tìmì, àwọn ọmọ ẹ̀ tó jẹ́ Yorùbá, gbogbo wọn tí wọ́n tẹ̀lé tẹ̀dó sí ibi tá à ń pè ní York City ní UK lénìí. Ní UK lénìí, gbogbo wọn ti di ará UK, wọ́n ti di Britons. So wọ́n ti di ará ọ̀hún. Ìran ṣe ni pé ìran ọmọ Yorùbá ti ìran aládé ni wá àti rúùlù àgbáyé rí. So orúkọ York ó wá láti ìran baba ńlá wọn tá à ń pè ní baba ńlá wọn tí láti ibi tán ti ṣẹ̀ wá, tí ìran Yorùbá ti ṣẹ̀ wá. Mọ̀ pé àwọn like à ń sọ pé Abraham came out from Ur of the Chaldeans. So èyí fi ó jẹ́ kí a ní evidence wípé nítòótọ́ ni àwọn baba ńlá wa fi area ibi Middle East yẹn, Iraq bẹ́ẹ̀ yẹn wọ́n tẹ̀dó. Àwọn kan ní láti Iraq ni, àwọn kan ní láti ìran Abraham ní ọmọ Israel. Gbogbo ẹ̀, they are not, gbogbo ẹ̀, they are not lying if there is evidence that can prove it. Ibì kan lèèyàn ti ń ṣàn, wọ́n ti ń tàn lọ síbòmíì, wọ́n fi wá tẹ̀dó sí ibi tí wọ́n tún tẹ̀dó sí. So and that is where the Ọ̀yọ́ got the word Yoruba. So Yoruba is a good name. Yoruba, it means ọmọ ìmọ́lẹ̀. Yor is ìmọ́lẹ̀. So when they say York City, ìlú ìmọ́lẹ̀ ló ń jẹ́ York City. So when they say Yorùbá, ẹni tó jáde láti inú ìmọ́lẹ̀, ọmọ ìmọ́lẹ̀, òun ní ìtumọ̀ Yorùbá. Kì í ṣe ìpèkúpè tó ń Fúlàní ń pè é, àwọn yẹn ò mọ̀ wá. So orúkọ tó dáa ní Yorùbá, orúkọ tó dáa ní Yorùbá. Tí ò bá ṣe orúkọ tó dáa, àwọn àgbààgbà Yorùbá ò ní gbanu pọ̀ kán ní ká máa jẹ. Orúkọ tó dáa ni. So it means coming out from light, ọmọ ìmọ́lẹ̀. So ní ìtumọ̀ Yorùbá, because Yor means light or fire. Òun náà ni à ń pè ní Ifẹ̀, Yọ̀ráyà. Wọ́n ní ọ̀rá Ifẹ̀. Wọ́n tún pè ìtumọ̀ ẹ̀, wọ́n tún pè ìtumọ̀ ẹ̀, wọ́n ní onílé iná. Yọ̀ráyà, wọ́n ní Yọ̀rá Ifẹ̀. Ibi tó Ifẹ̀ ni ó wà, Ifẹ̀ ló ní àwọn tó gbé tán gbàgbàgbà ìran Ifẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. So wọ́n pè ìtumọ̀ orúkọ ẹ̀ onílé iná, because Yor is iná. So wọ́n pè Yọ̀ráyà. Láhàn tiwa, a ní ọ̀ráhà. Wọ́n máa tún fẹ́ sọ, wọ́n á ní iná ọmọ ọ̀ráhà, means ọ̀ráhà, fire park, òun tí ó gbóná. So is àwọn èdè Yorùbá àtijọ́ nìyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ò gbọ́ mọ́. So tí ẹ bá wo àwòrán tí mo fẹ́ kẹ́ bá mi fi síta nísìnyí yẹn,
Mo ti fàwòrán yẹn síta.
ojú ẹ̀ ní Europe òun nìyẹn ló funfun ní ẹ̀gbẹ́ yẹn.
Mo ti fàwòrán ẹ̀ síta.
Àwọn Róòmù, ojú tó máa gbé jáde nìyẹn. Wọ́n fi àwo funfun náà fi ṣojú ẹ̀, wọ́n fi ṣojú ẹ̀ lọ́dọ̀ wọn.
Mo ti fi síta.
Tó tẹ́ bá wo ẹ̀, tẹ́ lè mọ̀ pé ìran aláwọ̀ dúdú ni. Ó wà nínú àwọn Àwo ọba emperor tó ti jẹ ní Rome, òun náà wà ńbẹ̀. Emperor ni, nítorí emperor ni, ó dẹ̀ ṣẹ́gun Britain fún Europe. Ó dẹ̀ ṣẹ́ gbogbo àwọn ìjà tí Europe jà, ó settle gbogbo ẹ̀. So aláwọ̀ funfun náà lẹ máa fẹ́ pè é, ó tó àwọ̀ funfun náà fi ṣàwo ojú ẹ̀. Now ní UK, àwọn UK ni wọ́n tú àṣírí yẹn, DNA kìíní ẹ̀ yẹn, bójú ẹ̀ ṣe rí gangan gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, òun ló wà láàrin yẹn, email regenerated DNA. Ṣẹ̀rí wọ́n gbé ojú ẹ̀ yẹn gangan jáde, aláwọ̀ dúdú ni. And Europe náà ò parọ́ pé kì í ṣe aláwọ̀ dúdú, wọ́n ní pé Punic, and Europe let us know that he's from Africa, he's not an Italian, his father is from Africa, and they track it to the Ife province, the West African region. His father is Shewero. So his name is Sepotimi. So in their language they say Septimius, and his father Severus. Tẹ́ bá lọ wo oral English tán fi kọ́, ẹ máa rí Sepotimi Ṣẹ̀wẹ̀rọ̀ ni wọ́n fi oral yẹn kọ́. Ẹ mọ̀, oral English kò ń ṣe normal spelling. Oral English like sound spelling ni. Áfíríkà dẹ̀ ṣe máa ń kọ ọ̀rọ̀ nìyẹn, sound láfíríkà fi ń kọ ọ̀rọ̀. So a dẹ̀ ti sọ ìtumọ̀ Sẹ́pòtìmì fún wa, ìdí tí bàbá ẹ̀ ṣe sọ ní Sẹ́pòtìmì. A dẹ̀ ti sọ ìtumọ̀ Ṣẹ̀wẹ̀rọ̀, orúkọ ilé wọn bàbá ẹ̀ náà fún wọn. Then a dẹ̀ sọ pé wọ́n jẹ́ ìran ilé Ọbàtálá láti Ifẹ̀. Alright, then gẹ́gẹ́ bí ìran Yorùbá, àbúrò ẹ̀ ni ó rán láti wá ran Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, ìyẹn Gbẹ̀ta. Gbẹ̀ta governor ni, governor Malaysia bí nǹkan ìlú kan tó ń pè bẹ́ẹ̀. So òun ló rán tó kọ́ ọmọ ogun láti ran Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́. So àwọn bí nígbà tó ran Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ tán tí wọ́n tán tẹ̀dó sí Ẹdẹ, àbúrò Ẹ̀gbẹ̀ta yẹn ló jẹ ọba àkọ́kọ́ lẹ́dẹ. Òun náà ṣe pé orí ọba yẹn ní orí ẹ̀gbọ́n ẹ̀ tó rán wá, Tìmì, la ṣe ń pe adé yẹn ní Tìmì of Ẹdẹ dèní elénìí. But Tìmì gangan ó wà ní Europe. Europe ni ó jẹ ọba Roman Emperor ní Europe. Then UK òun ni ó kú sí tí wọ́n sin sí. Ó dá ìlú sílẹ̀ ńbẹ̀, ó parí ìjà tó wà láàrin Scotland àti England, ó dá ìlú sílẹ̀ láàrin wọn. Ìlú yẹn náà pè ní Eboracum, òun náà náà pè ní York City. So àwọn òyìnbó náà ní UK, wọ́n mọ̀ pé ìran Yorùbá ló wá tẹ York City dó, ìran Yorùbá ló wá tẹ York City dó, wọ́n mọ̀. Wọ́n dẹ̀ sọ ìtàn arákùnrin yìí, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé aláwọ̀ dúdú. Now then, tẹ́ bá wo image ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tó wà lọ́wọ́ ọ̀tún yẹn, ẹ̀rọ African Archive Yorùbá Land of Septimius Severus, Sepotimi Severus. So àwòrán ojú ẹ̀ yẹn, ó wà ní Ifẹ̀, ó wà ní Benin, ó wà ní Ìṣẹ̀kírì, ó wà ní Ọ̀yọ́, ó wà ní àwòrán yìí, nítorí nígbà yẹn idẹ brass ló máa fi ń mọ èrè ojú èèyàn. So wọ́n lè fi igi gbẹ́, igi lè máa ṣe dáadáa, but wọ́n á ṣe brass ẹ̀. Brass máa stay long, igi lè jẹ, but brass will stay long. So òun ni. So tẹ ní àwòrán ojú yìí, òun ni. Nítorí ẹ̀ nígbà táwọn òyìnbó wọnú Áfíríkà wá tó fẹ́ máa kó àwọn èèyàn lẹ́rú, àwọn àwòrán ojú tí wọ́n ń rí rèé tí wọ́n fi ń dá ìran àwọn èèyàn tó ń bá mọ̀. Tó bá dé ibì kan, wọ́n á ráwọ̀ àwòrán idẹ orí olókun, wọ́n á béèrè kí leléyìí, wọ́n máa gbé lọ sí ìlú wọn, wọ́n á lọ fi wo àwọn àwòrán tán ti ní lọ́dọ̀ tiwọn, wọ́n á fi lè mọ̀ pé ókè, àwọn jagunjagun bíi tó ṣe bábà nígbà bàbá àwọn tó sá wọnú Áfíríkà wá, àbí àwọn tó wá láti Áfíríkà láti wá ṣe bá. So that's how òyìnbó was taking our treasury to their, làwọn lọ fi examine ni wọ́n lọ ṣe ìwádìí and research lórí láti fi dá wa mọ̀. So òun ni wọ́n ṣe wá náà fi mọrú àwọn èèyàn tá a jẹ́ pé àwọn èèyàn àtijọ́ ọgbà kínní rèé, òkè, ẹ jẹ́ kí wọ́n lọ bá wa kọ́bì, ẹ jẹ́ kí wọ́n wá lọ àwọn lágbára, ẹ jẹ́ kí wọ́n máa wá, wọ́n á kó àwọn èèyàn wa lẹ́rú. Ẹ ti get ẹ̀. So àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Nísìnyí gbogbo àwọn kíní ẹ̀ wà ní museum, àwọn míì wọ́n ń dá padà, wọn ò nílò ẹ̀ mọ́, but Ti ṣiṣẹ́ táwọn fẹ́ ṣe. Àwọn bàbá wa nígbà yẹn tán dẹ̀ ta àwọn èèyàn wọn lẹ́rú nítorí àìmọ̀kan àìmọ̀kan. So òun náà la ṣe ń sọ lóde òní wípé káwọn kábíyèsí wa kọ́ má tún tà wá sẹ́rú ẹlẹ́ẹ̀kejì. Kò dàbí tàkọ́kọ́ o. Àwọn àkọ́kọ́ wọn ní tán lè fi jà, wọ́n ń ṣépè fáwọn orí, wọ́n ń ṣépè, wọ́n ń gbégun fún àwọn kan. Àwọn ègún yẹn ò jẹ́ kí ilẹ̀ Áfíríkà rójú ráyè lénìí. Ṣùgbọ́n àkókò ẹ̀san la wà yìí o, kò sẹ́ni tó máa gégùn. Kò sẹ́ni tó máa gégùn àbí ṣépè fẹ́nìkan. Ẹnìkan tó bá lóun fẹ́ tàwọn Yorùbá sí àpò ní live láti gbádùn iṣẹ́ yẹn. Àwọn ìran àwọn ọmọ ẹ o àtàwọn ẹgbẹ́ òun o, ìran àwọn ọmọ ẹ o, ìtẹ́ yẹn gan máa dòkun ìgbàgbé. Àwọn ọmọ ẹ kò sẹ́ ó pẹ́rú kankan mọ́. Kò sí oko ẹrú kankan mọ́ o, ju ká unite, ká gba orílẹ̀-èdè wa, ká dẹ̀ ṣe ètò ìlú wa bó ṣe yẹ, bí a ṣe fẹ́ fúnra wa. So ibi tí màá fi àdàgbà ètò ìní rọ̀ sí nìyẹn o. So that is how bí ìran Yorùbá ṣe kú tẹ̀dó sí ilẹ̀ UK nìyẹn.